Àgbòṣeré ni mí láti 1983. Bí wọ́n sọ báyìí, mo tó pẹ̀jẹ̀ ni wọ́n lè ṣiṣẹ́ tìrìṣẹ́ kalẹ̀ bí ta fẹ́ kọrin ní retí eléré. Ìjọba ké gbàǹjarè, sáré káàkiri, sáré káàkiri, òjò bẹ̀rẹ̀ sí fún bẹ̀rẹ̀ sí gbé mi dìgbàdìgbà.
Òjò bẹ̀rẹ̀ sí rọ̀.
Ah, ó ní gbé mi dìgbàdìgbà.
Pàṣọ ti di ní ńlá, Súlè Àlàó Màláìkà ti dèèyàn àtàtà. Lára àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ orin kíkọ, tí wọ́n jọ jẹ́ ojúgbà nígbà náà, ló ń kọrin lójú agbo tó sì bẹ̀rẹ̀ sí í pọ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni ìtàn sì yí padà.
Wàsíù Àyìndé ti pọ̀ ẹ̀jẹ̀ rí, tó dẹ̀ sì wà tó yẹ kó máa sọpẹ́ tẹ̀, kó máa help àwọn èèyàn. Wọ́n ní Aláìnlá Kazeem nìyí, tán jẹ́ olórin láyé àwọn Pàṣọ, tán jẹ́ olórin láyé àwọn Àtàwẹ́wẹ́, àwọn Ṣínà, àwọn Sọnití, tán jọ wà, tán jọ ṣèwé, tán jọ ń kọrin, tó dẹ̀ jẹ́ pé òun lọ́wọ́ ẹ̀ kọ́kọ́ ràn nínú gbogbo wọn gbà yẹn. Ó ní òun náà ṣàpọ̀ ẹ̀jẹ̀. Ẹ wá wò ó ń sìn, ẹ wo àánú tí wọ́n rí gbà. Ṣé kò yẹ kó máa ran àwọn èèyàn lọ́wọ́? Ṣé kò yẹ kó máa dúpẹ́ tiẹ̀? Ọ̀rọ̀ yẹn la wá sọ ni wọ́n á ní ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, kó má dàbí pé èèyàn parọ́, ó wà ń tòsí.
Àwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ ti lọ, ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan bo eyín ajá jẹ. Nǹkan kan dá ọkùnrin yìí dúró. Ṣùgbọ́n lónìí, níbo lọ̀rọ̀ dé dúró nípa àgbà òṣèré tó pọ̀jẹ̀ lójú agbo tó di pé kò lè kọrin mọ́? Ṣó ti wá ń kọrin sìn? Ẹ farabalẹ̀ wo fídíò yìí o. Aláyìnlá Kazeem, àgbà òṣèré tó pọ̀jẹ̀ lójú agbo.
Súlè wà lẹ́kọ̀ọ́ tàbí dàgbẹ́gbà tí mo ṣe ń gbérin lẹ́gbẹ̀gbà bọ́kàn Súlè Àlàó wà ní àjọ ń ta. Àwọn táwọn gbókọ̀ ń gbà yẹn lọ́rùn ṣàfàyàndà yẹn wà ní travel sí. Wọ́n pẹ̀ gbọ́kàn ní aláyẹ̀ kan ní Mọ̀rúfà Àdìsá.
Mọ̀rúfù Àdìsá.
Gẹ̀rẹ́jẹ́ pọ̀, wọ́n ṣẹ́ ti Wàsíù Àyìndé ni wọ́n tó yàjò ló gbé lẹ́yìn gbé lẹ́yìn náà. Nígbà yẹn ni Alhaji Súlè Màláìkà yẹn náà kọ́ mi tí màá kọrin pé à ń kọrin káàkiri ní play náà máa ń ṣe bí báwọn ṣe ṣe ní Mushin gbà yìí. Bá gbé lùsẹ̀gbẹ̀ báyìí, ìlú ẹgbẹ́ yọ pé dé àwọn tó bá ń mu bí àtàwọn kan a máa fi ìfẹnu kọrin.
Bí bẹ́yìn bá ti kọrin, Súlè Àlàó Màláìkà náà kọrin.
Súlè náà kọrin. Àlàó Màláìkà. Náà kọrin, kò ní jẹ́ nǹkan gbà yẹn o, kò tí ì sákàrà gbọ́ngàn ẹ̀kan péré.
Yorùbá Gidi TV.
Aláìnlá Kazeem, ó ti dé o. Aláìnlá, ẹ máa wọlé bọ̀. Ẹni tí mò ń pè láláìnlá Kazeem yẹn nìyí. Ẹ yá, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ẹ bẹ ọ̀rọ̀ kan ni ó débi ọ̀rọ̀ ráńpẹ́ kan, ẹ jókòó. Ọ̀rọ̀ kan ló débi ẹ bàbá tán pè ní Aláìnlá Kazeem nìyí o, tí wọ́n jẹ́ olórin tí mo sọ fún yín yẹn. Ọ̀rọ̀ Wàsíù Àyìndé ni à ń sọ, you understand? So ọ̀rọ̀ Wàsíù Àyìndé là ń sọ. Mo ṣe ní kàn pè yín wá. Ẹjọ́ ṣẹ́ ìbínú ṣá, mo fọlọ́run bá bẹ̀ yín o. Pé kì í ṣe gbogbo èèyàn ló ń like kan gbóhùn sáfẹ́fẹ́, but mo fọlọ́run bá bẹ̀ yín. Àdèmọ́bí tí àánú ti lè jáde, gbogbo ọmọ Mushin náà pà ní òkèèrè tán lè wò ó títí tí pé ah, Aláìnlá ṣì wà, Aláìnlá nìyí, ó yá, ẹ ṣe ń bá fún, ẹ ṣàwo fún.
Onílé bí ẹkùlé, ẹ̀yin àgbààgbà, ẹkú ètò. Bọ́mọdé bá jí àsùn fún oúnjẹ, àgbà ò sì ní rìn láì wẹ̀wù. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ ń ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Lónìí, ẹ mọ̀ ṣe alábàápàdé àgbà òṣèré kan tí wọ́n jẹ́ òǹkọrin lórí ètò wa. Yorùbá bọ̀, wọ́n ní ẹnu oníkan ńlá tí gbọ́ pọ́n, ẹnu ọlọ́fà ńlá tí gbọ́ mọ́ta. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá ń kí gbogbo àwọn olólùfẹ́ ìkànnì wa jákèjádò àgbáyé tí wọ́n ń wò wá, kẹ́sì bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ ń wà lórí ìkànnì Yorùbá Gidi, ẹ kú àdó tiwa, ẹ kú àyẹ́sí wa, bẹ́ẹ̀ ṣe pọ́n wálé, ẹ̀ ń wò wá, ibi tẹ́ ń wò wá kò ní fọ́. Orúkọ èmi ni Handsome Kazeem Àyìnlá, tó jẹ́ pé àgbòṣeré ni mí láti 1983 láti bá bọ̀.
Láti 1983 Lẹ ti bẹ̀rẹ̀ orin.
1983. Orin, bẹ́ẹ̀ ni.
Irú orin wo lẹ ń kọ́ ń gbà náà?
Orin fújì. Àkọ́kọ́ jí wéré ká tó bẹ̀rẹ̀ sí kọ fújì.
Ọmọ ìlú wo ni yín gan?
Olúyọ̀lé, Ìbàdàn.
Ọmọ Olúyọ̀lé ńlẹ̀ Ìbàdàn. Orúkọ tí wọ́n mọ̀ yín sí gangan ń gbà yẹn tó kìkì ẹ̀kọ́?
Handsome Kazeem Àyìnlá.
Ransom Handsome Kazeem Àyìnlá tó.
Handsome. Àbùkù fújì.
Handsome Kazeem Àyìnlá, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ eré fújì kíkọ? Àwọn wo sì ni ẹ jọ bẹ̀rẹ̀ ńgbà náà?
Nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ eré fújì, mo kéré débi pé máa lọ kọ́ṣẹ́, máa ń kọ́ṣẹ́. Tí n bá ti fi iṣẹ́ dé, màá máa lọ wo àwọn tó ń kọrin, tó ń kọrin. Ah, àwọn ló ń kọ yìí, ah, lóhun tèmi náà dẹ̀ dùn. Irọ́ bá ń tẹ̀lé wọn, mo ń lọ bí iṣẹ́. Tá a bá lọ ṣó, máa tẹ̀lé wọn. Á pé omi dùn, omi tí ń rí, wọn ní kí n máa gbérin.
Wọ́n ní kí n máa gbé Tí nígbà yẹn wọ́n ní kí n máa gbé yín.
Oyin tínrín gbà yẹn.
Wọ́n rí pé mo dẹ̀ lẹ́ experience tí wọ́n bá kọ́ ní àwọn àgbà àwọn èèyàn pé máa ń fi brain gbé ó ti pé èmi àti ọ̀gá mi máa jókòó, àwọn àbẹ̀ sí tún kọ́ ní show ṣáà mú mi lọ. Ah, ló bá pẹ́ kó tó kọ́ pẹ́ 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 báwọn onífújì oríṣiríṣi ṣeré, mo ti kọ́ experience oríṣiríṣi. Ẹ̀kẹ́ mi náà ṣe kí ni ẹ̀kẹ́ mi máa gbìyànjú àtúwájú jíwèrè káàkiri gbogbo àdúgbò yìí, máa gbogbo màkàwíà àwọn ará mi yẹn.
Ní Mushin yìí.
Ní mo ṣe káàkiri máṣẹ́wé yìí, wọ́n bá ṣe wọ́ gẹ́rẹ́rẹ́ òwe ká máa jí káàkiri tó a dúdú àwọn kan ọ̀sán mọ̀ yìí àdó akọrin wéré akọ gbogbo ẹ̀ afún alo àtúnpọ̀ nbẹ títí títí lè máa fi mọ́ wájú wájú sáré báyìí pa wọ́n parí ẹ̀ ní everybody máa gbalẹ̀ ọ̀la máa jẹ́ sáré tó yá tó ṣe ìgbọ̀n. Ọ̀gá ní kí n má wá síbi iṣẹ́ mọ́ pé ẹ̀rọ pé fújì fẹ́ máa tẹ̀lé ẹkú lọ fíìsì ẹ̀ ọ̀gbẹ́ni bí lọ́ọ́ ṣe lọ fíìsì.
Iṣẹ́ wo lẹ̀ ń kọ́ wọ̀nyẹn?
Orin ni ẹ̀ fashion designer. Mo lọ fíìsì orin yẹn ní ẹ kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ àdé ṣe ó ń bára wọn.
Nígbà tẹ lọ fèsì orin, olórin wo lẹ so mọ́ ńgbà yẹn tẹ wá ń ṣiṣẹ́ lábẹ́, tẹ ń kọ́ṣẹ́ lábẹ́?
Ó ń bára wọn. Ẹ ìgbà tí mò ń gbérin yẹn, Wọ́n pe èèyàn kan ní Sumaila Adio.
tẹ́ ń tẹ̀lé. Sumaila Adio.
Àbúrò Fatai Adio, set àwọn Barrister ní ẹni yẹn. So mo ń gbérin lẹ́yìn ẹ̀, àwọn orin àgbà ni mo máa ń kọ, orí pé àwọn àgbàlagbà máa ń lọ. Tí wọ́n tún kúrò níbẹ̀, mo tún lọ sí Èkó. Wọ́n pè ẹ̀gbọ́n kan ní aláyẹ̀ kan ní Mọ̀rúfú Àdìsá.
Mọ̀rúfú Àdìsá.
Gẹ̀rẹ́jẹ́ pọ̀, wọ́n set Wàsíù Àyìndé ni wọ́n tó yàn àjò. Mo gbé lẹ́yìn náà. Nígbà yẹn ni Alhaji Sule Malaika yẹn náà kọ́ mi tí màá kọrin pé à ń kọrin káàkiri ní play náà máa ń ṣe bí báwọn ṣe ṣe ní Mushin gbà yìí. Bá gbé lùsẹ̀gbẹ̀ báyìí, ìlú ẹgbẹ́ yọ pé dé àwọn tó bá ń mu bí àtàwọn kan a máa fi ìfẹnu kọrin. Àwọn lọ sí òkan níjọ́ kan ní ẹni fẹ́ ókè tàjíta fàájì ọkọ̀ dídájí ni báwọn bọ́ọ̀sì ṣe dé ní ẹgbẹ́ àwọn eléyìí kan tó mọ orin kọ ẹ Màláíkà kí ní kan Sule kan lókè táwọn ti wá náà gbé ọ̀gá náà sì kí ni pé irọ́ ọmọ yìí náà, ọmọ mi náà ni èyí náà mo ní kọ àmì èjì méjì gbá sórí tébù ni àbí kọrin bá kọrin ní akọrin ẹhẹ́n ọmọ Mushin.
Bí bẹ́yìn bá ti kọrin, Sule Alao.
Sule náà akọrin. Alao Malaika.
Malaika náà kọrin.
Náà akọrin kò ní jẹ́ nǹkan gbà yẹn o, kò tí ì sáká gbọ́ngàn ẹ̀kan péré ló máa ń gbé sápá káàkiri bí kí wọ́n máa ṣe bíi pé ọ̀dọ́ kan fi ṣe èmi kí ní kó mọ́nù kí ní kan sábà fẹ́nu gbẹ̀ṣẹ̀ àyà àgbo lọ wọn á lọ létà àwọn àlékò àwọn àmúṣe àtàwọn náà dìbò ní ìdí òru ni ọlọmọ lásìkò òdù. Mi dẹ̀ gbé ìgbà yẹn gbà yẹn àtàwọn náà dìbò wa àjọ ń pò ó ṣe ó lọ sí òkú tó lọ bá Súlẹ̀ Àlà, àjọ ń pò mi dẹ̀ wà Mushin tèmi gbà máa ṣe wa everything wọn fẹ́ ṣe àdúgbò, fẹ́ ṣe marriage ni o, wọ́n fẹ́ ṣe òkú arúgbó ni o, wọ́n fẹ́ ṣe freedom ni o, àlàsí máa là irú o wọ́n dẹ̀ ń pè lẹ́bí sọ̀rọ̀ báyìí ló máa ń ṣe kí ni ló máa ń yà pa tó ṣe gan tó gbẹ tí ń bú tó ti ń lọ tó ti ń lọ á ní show alẹ́jọ́ kan. Show yẹn bọ́ sí jọ́ 3 ní show yẹn. Jókòó lé mu lọ wẹ̀, jókòó ní balùwẹ̀ báyìí, mo kàn wúkọ́ ni àti ìṣẹ̀lẹ̀ nǹkan kì í sí nǹkan jà.
Nígbà tí fẹ́ kú balùwẹ̀, kí ló ṣẹlẹ̀?
Balùwẹ̀, mo wúkọ́.
Ẹ wúkọ́.
Ah, kí ló kẹlẹ̀ bẹ́ẹ̀ yọ mo tiẹ̀ kakún tó kọ́ ẹlẹ́kejì mọ́ yà èwo ni kí ni ṣẹlẹ̀? Àbúrà ẹ̀jẹ̀ rí, kí ló hápùn? Màámi, màmá, ẹ̀jẹ̀ ní ló ṣẹlẹ̀ yìí. Wọ́n ní irọ́ o, bí wọ́n sọ báyìí mo tó pẹ̀jẹ̀ ni wọ́n lè ṣiṣẹ́ tìrìṣẹ́ kalẹ̀ bí ta fẹ́ kọrin ní retí eléré ìjọba ké gbàǹjà rẹ̀ sáré káàkiri sáré káàkiri. Àmọ́ lọ ṣeré yìí, màmá yẹn gbèrègbèrè ni kó bàtà débi tí mo lọ ṣeré ní láti bí wàá lọ oríṣi fàdé lọ tó ní má lọ ṣeré tí a máa lọ sí ọ̀dọ̀ bàbá kìíní kan àmì ẹja lọ tí bá ṣeré ẹ̀ tán ọjọ́ kejì a ní ṣò kò lè kẹ́lómi lọ ṣeré yẹn. Ìrìn àti gbàgbọ́ iṣẹ́ kalẹ̀ pé kò sí problem láì sá tẹ̀lé mi bọ́ bàtà ọmọ ẹ máa lọ, ẹ má wọrí àwọn ìmàdí bẹ́ẹ̀ kí ló dé? Ah, o ti pẹ́ jù, ó yẹ kó ti bẹ̀rẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́. Mo ní ẹ̀ ẹ̀mọ kan ti ẹ̀mọ kan ti ń jàre máa wọ àwọn ẹgbẹ́ àwọn olùlọ aláìlàdí tẹ̀sí kankan ló ṣe bá wọn tiẹ̀ wáyé. Alára bí dákun má padà lẹ́yìn mi ò máa Adékúnlé àdúgà sí mú mi bàbá ká o. Ìwọ ọlọ́wọ́ bá o àtẹ̀lé ní ṣáà pẹ̀sì pẹ̀sà ní ajá lójú mi àkàdó ṣẹlẹ̀ sí mi níjà bẹ́ẹ̀ sì nǹkan mi wá kọ́ lọ sí mọ́ nǹkan yìí. Ìyá ọlọ́mọ máa wúlẹ̀ máa rọra ẹgbẹ̀rẹ̀ ìbọn sójú yìí ọdún dúdú ọdún ẹgbẹ̀rẹ̀ yìí ọmọ sí ń jó sẹ́ni kan máa ná bàbá ọlọ́mọ yẹn lọ́kàn náwó sí mi lórí báyìí tí bá ní kí n kí báyìí pé ó dé ó dé tó owó tó owó ọmọ ní fàtà yìí o owó tí wà fi ikú àti gbé mi again pẹ̀jẹ̀ ní irú kí ló dé kankan bàbá olóyún ló pẹ̀jẹ̀ kankan òjò bẹ̀rẹ̀ sí fún bẹ̀rẹ̀ sí gbé mi dìgbàdìgbà.
Òjò bẹ̀rẹ̀ sí rọ̀.
Ah, ó ní gbé mi dìgbàdìgbà, gbé mi káàkiri, gbé mi lọ sí pé mi nítòsí bẹ̀yẹn ṣàgbé àwọn olófìjì wa ti ń bá táwọn fẹ́ bá ṣeré lọ everybody kí irọ́ o ẹni tó kọrin náà ṣe àpẹẹpẹ bíi 2 hours wọ́n ní mo lè bẹ́ẹ̀ kọrin lọ stress lọ títí mọ́ Rẹ̀ sí lo oríṣiríṣi nǹkan fún mi pé ẹ bá ti kọrin díẹ̀ káwọn elégbègbè erin yẹn tí mo kọrin yẹn, ọ̀nà náwó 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 mi ì mọ àti wàdà náà pàtí náà mi mọ́níjà iṣẹ́ yẹn kó lọ síbẹ̀ yẹn tí wọ́n kàn lọ dá àbá igbó bá igbó kó ọ̀nà náà lọ yẹn sáà tún sáré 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 egbére gbére gbé bí ó tiẹ̀ pẹ́ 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 bí oṣù 6 ọdún kan lẹ́kùn gbàgbé ọ̀tá mi ti kú aṣọ sí ìyá náà. Àwọn tó mú ìyá pé ẹ wẹ́lu sáré fún ìyá náà sáà ṣe ìyá náà sáà tún náwó sí àlórí náà láti àpọ̀làpọ̀ ní fújì. Mo rí i pé á ṣe fújì kò rí sí o, ó ní agbára, ó mọ̀ ṣe, ó mọ̀ ṣe à ló ń ṣe kékeré o.
Báwo lẹ́yìn àti Pasuma ṣe jẹ́ nígbà yẹn?
Ẹ àwọn wà ní sáìdì Mushin, wọ́n ń pè Mushin. Èmi ò jẹ́ mi gbọ́ Pasuma rárá lẹ́yìn sọni tí tajà ní àdúgbò tó bá ní Kasim báwo wá ṣe rí bẹ́ẹ̀ pé Pasuma mi tiẹ̀ gbọ́ pé bí pé mi mọ̀ pé mi tiẹ̀ gbẹ́ pé tajà tata wẹ́wẹ́ Màláíkà pé pé la pé Súlè wà lẹ́kọ̀ọ́ tàjọ dàgbẹ́pà tí mo ṣe ń gbérin lẹ́gbẹ̀ẹ́ pé àbọ̀kan Súlè Àlàó wà lórí àjọ ń ta àwọn táwọn gbórúkọ ń gbà yẹn lọ́rùn ṣàfàyàndà yẹn wà ní travel sí wọn pọ̀ bẹ́ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ àmì ṣàlàyé nù wọn.
Ẹ gbọ́ orúkọ yẹn pé yẹn kan jẹ́. K1 ńkọ́?
Àbá bàbá wa nìyẹn, àbá àwọn ẹlẹ́nu orí ni àbá gbà ni wọn.
Ṣe kọrin jẹ̀dọ́dọ̀ wọn gbà yẹn jọ?
Àmì kò jẹ̀dọ́dọ̀ wọn, a kò máa lọ ń wòran wọn torí wọn fún aláyà àti ṣáǹsì lọ́dọ̀ wọn.
Láàárín àwọn àsìkò tí gbogbo ẹ̀ ti ń boom yẹn, kí ni àwọn ìwòye yín gbà yẹn àti báwo lẹ ṣe rí ọjọ́ iwájú fújì sí lásìkò yẹn? Kí làwọn nǹkan tẹ̀ ń wò pé tó bá máa tó 20 ọdún?
Ní àsìkò yẹn, Ọjọ́ iwájú fújì, mo rò pé iṣẹ́ yẹn máa lọ fà, ó máa lọ, ó máa wà pa, but àwọn ogun oríṣiríṣi tó ń gbé pé àìrọ̀ ìwé ilé ìkẹ́ ìlọ́mọ mi lára, ilé ìlọ́mọ mi lára, tó pé débi náà dẹ̀ face wọ́n rí pé àti gbogbo ìyá yẹn ti wá ṣaláìsí, àwọn tó ń rọ wọn á dé ẹ̀yìn pé ọ̀gbẹ́ni fújì aláàtú pọ̀jù járe, tó pé tí n bá tó oníṣẹ́ kalẹ̀ ń sìn máa ń fẹ́ kọrin, àwọn ibi pé kò lè kọrin mọ́, ẹ̀ẹ́n ti dàgbà, ẹ̀ẹ́n ti gbẹ́yàwó, tí bá dé bá wọ́n máa ń ṣe wọ́n náà pé àìrọ̀ kò máa kọrin sẹ́yìn ìlú, ó sì wà bẹ́ẹ̀ kẹ́ orí wọn bí pé sì wà bẹ́ẹ̀ pẹ̀lú rẹ̀ sí ẹ́pà tó sì wọn kọ́ mọ́ pẹ̀lú ẹ̀rọ mi ìlànà tọ́jú àmọ́ mi.
Ní àárín àsìkò yẹn, yóò ti tọdún mélòó sásìkò yìí tíṣẹ̀lẹ̀ tẹ fi gorí stage tẹ fi pọ̀ ẹ̀jẹ̀ yẹn tó ṣẹlẹ̀?
Tó ń sọ ẹ̀kọ́ máa ń ṣe ọdún 10. Ǹjẹ́ ọmọ tí mo bí gan, tí mo ti bí lẹ́yìn ìgbà yẹn, kò ń ṣọmọ 18 years nísìnyí, ọmọ 20 years, ọmọ tí mo bí lẹ́yìn ìgbà tí gbogbo rẹ̀ sì ti tó ga rẹ̀, ó ti pẹ́, ti pẹ́ gan.
Tó pé ìṣẹ̀lẹ̀ yẹn Ìṣẹ̀lẹ̀ yẹn ti máa tó bí 20 ọdún sẹ́yìn nìyẹn.
Àjọ bí bọ́tà mi ti kú ni. Ó ti pẹ́ gan lẹ́pẹ́ ẹlẹ́ta táwọn ọmọ àtàwọn tí wọ́n kọ́ mi, wọ́n pe àwọn eléyìí, àwọn bá wọn di òrò pé àwọn táwọn lè bá dẹ̀ kọ àìrọ̀ wá fi iṣó kan ní orí tó bá ń kí mi, máa fi máa ń sunkún nípa àwọn eléyìí kẹ̀ eléyìí, but lọ́kọ̀ tó wá lọ má lọ wá ṣe OC classical níbẹ̀ yẹn, má tẹ̀lé ọ̀gá mi kan, aláyé mi kan, wọ́n pè ń fowó ṣeré pé ní aláìlà ẹja lọ sẹ́yìn ọ̀nà wùsì ẹ̀ nígbà yẹn ní dáàdi ní orí náà ní ojúlówó carnival OC classical. A kàn lọ fẹ́ lọ gbólọ́wọ́ abolówó ni o, mi ì múra, mi ì jẹ́ múra, mi kàn ṣáà ẹ̀kọ́ lọ́jọ́ àìsùn léyà ẹ̀ ni bí sùn ẹ̀kọ́ pé ah, ọkọ̀ ń kọ́ni ló lọ Kasim Àyìnlá gbogbo òdi òru àwọn ọ̀bọ ìrí mi lórí mi fún wa Kasim, gbogbo òdi òru Kasim Àyìnlá ọmọ ilé ojú Àyìnlá Kasim ló ń kọrin láti máa kọrin yẹn àwọn oṣù pẹ́ ìfà mi nìyẹn. Kasim Àyìnlá, Àyìnlá Kasim, gbogbo òdi òru fọ́ lọ́rùn wọ́n gba abẹ́lẹ́ ló ń jábọ́ tó gba ilé ìkẹ́ ilé títa mi gòṣe wá àwọn yẹn pariwo aláìlá aláìlá oníbìkì jẹ́ pọ̀ nbẹ̀ tó bẹ́ẹ̀ bí wọ́n tó lé polikoli àwọn tó ṣe bí pé kò ṣe rí wọ́n kọ̀ ilé ti pé báwo àwọn ilé wọn dẹ̀ ń Wọ́n ti gbá ìgbà tó ń wá tó máa mú wa dé ìdí òrùkú láti àrò lóhùn, ó ti yé pé débi kó tún gba àwọn báńdì mi gan, gba àwọn báńdì mi ló gbà tán.
Ó rántí yín.
Àti ìgbà tí mo lọ sí òmò ọ̀yà Àyìnlá kẹ̀ irọ́ kó gbọ́n sọ́dọ̀ mí sì wà nù bẹ́ẹ̀ mí tó ti sára sí pọ̀ nù bẹ́ẹ̀ pé ọ̀nù lù ṣe sákàrà pé bá alẹ́ ká sí ìmọ̀ akọrin lọ ààrẹ mo sọ fún pé èdè ìkẹ́ wọn akọrin yẹn báwọn di bọ́tì fídíò ẹgbẹ́ yóò sọ̀dọ̀ àlàyé fídíò ẹ wà lọ bàbá bàbá wọn lọ kọ́ báyìí wọn kàn ké bọ́ọ̀lù mi orin yẹn pé akẹ́kọ̀ọ́ kọ́ ní ṣùgbọ́n èdè ìkẹ́ ìwọ̀nba méjì mẹ́ta tí mo kọ́ wọn kí yàgò máa lọ bẹ́ẹ̀ ọmọ eléyìí gba àwọn onílù ẹ̀.
Ẹ pàpà ẹ rí díẹ̀ kọ.
Mo kọrin àwọn ìlú tó wà lẹ́yìn ọmọ ọṣẹ́ mi lónìí play ọmọ eléyìí kọrin gbogbo ilé ìkẹ́ kọrin ọba fi 5 minutes báyìí gbogbo aláìtógbé lọ́gbọ̀n ní bẹ̀rẹ̀ mo bọ́lẹ̀ n bẹ náà gidi fún ẹnu rẹ̀ ṣe yà gba 50,000 yìí yà bàtúrà ká ọmọ eléyìí náà gbàtúrà bá kọ bàbá ẹ máa wọlé gbogbo múra pé mi ti fẹ́ lọ kọ nǹkan òpin nǹkan múra ǹjẹ́ mi múra rárá. Tọ́ba lé fújì ní mi gan ẹ jiyàn gbogbo mo ti gbogbo pé kò sí hope. After gbà yẹn, the next carnival yẹn báyìí ní bá bàbá sọ̀rọ̀ nìyẹn báyìí organize OCM báyìí nìyẹn máa ń play. Mo ti play bí ẹ̀mẹ́ta tí a pé nǹkan tó ṣẹlẹ̀ ní last year tó ní kí ni fi jó yẹn.
Every year ó sì yẹn báyìí mi tàn pé látà ẹ play mọ̀ pẹ́lẹ́ eré star kan play wọ́n kọ́ tí wọ́n lọ fi kọ́ tèmi lọ ni ájú mi dẹ̀ kì í dá pé irọ́ o. Gbàdé mi náà àti pé mo ń ṣe ọmọdé eléré pé má kọrin sí pé gbalẹ̀ àwọn eléyìí kẹ́.
Ṣùgbọ́n kò tíì sí àǹfààní pé ẹ ṣe ábọ́ọ̀mù ńgbà yẹn pé
pé ẹ gbàdé mẹ́sì àbọ̀ yẹn bí sáyẹn ṣe ń lọ, bí ń lọ, bí ń lọ, bí ń lọ, pé máa gbé gbèsè incident yẹn ṣẹlẹ̀, ó ti yé pé ẹ̀rọ ilé tó ń lọ yìí, ìrọ̀ náà bá lọ filẹ̀, ó ti yé.
Tó túmọ̀ sí pé láwọn ìgbà kan, agboolé fújì le gan débi pé àwọn èèyàn máa ń dìde ogun síra wọn, ṣàgùn síra wọn.
Ojú ogun lè ojú ah.
Nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀ tán, ṣé ẹ wá ẹ rí àrísá tàbí ẹ rí fìrífìrí? Ṣé mọ̀jàlá ṣòfófó ibi tó ṣeé ṣe kí kinní ọ̀hún ti wá?
Òfófó, Bẹ́ẹ̀ni, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Àní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ express yẹn nígbà tí mo fẹ́ lọ sí òtí mo pẹ̀jà ló ṣèjì tó jẹ́ bẹ́ẹ̀ sí rọ̀ yẹn tó gbé mi gbàdìgbàdìgbà báyìí náà bí fújì oní fújì mẹ́ta mẹ́rin kan ti dìde pé ah, irọ́ yìí kàn máa kọrin lọ láti pọ̀ náà pè níbẹ̀ tó gbẹ́ gan pé ah, gẹ́tà sí mi pé ah, èjò lọ́wọ́ nu pé ṣóun nìkan ni bá débi Àyìnlá ni bóun sì Àyìnlá ni. Bẹ̀tẹ̀ tó dẹ̀ mọ̀ pé ah, ó jura wọn lọ́nà ibi tí mo gbérin gbérin kékeré mo ṣe jíwèrè ẹni tó mọ àwọn àgbàlagbà yẹn kọ, ẹni tó kọ ṣáájẹ gbogbo ohun tí gbogbo ẹ ti wà lórí ọlọ́dẹ tó fún ní modern àti modernize ẹ fẹ́ dẹ́kan èdè tó gbàgbé lórí ẹ̀ yá yá sí yẹn la fẹ́ máa jẹ a lè kọ yẹn náà, but so ẹ lè fi wé gbé wọn ní àfẹ́ ṣe party ńlá kan sìn, àwa pè mí, mo ní mo tún máa kọ́ ń bẹ̀ alẹ́ kan máa ṣe máa lórí wọn ní àwọn kan báyìí ìrọ̀ kò possible náà torí àti jìyà ẹ̀ àbá lọ ṣó Ìjẹ̀bú Òde lẹ́yìn Jango tí ó mẹ́ta tá ní wálé téèyàn ní wálé gbàgbé ọmọ kan bí wọ́n máa ṣe di pé mi náà máa kọrin tí wọ́n ní kí wọ́n dé àmì ẹ̀ máa wò ó ti gbogbo ẹ̀mí náà ṣe àbẹ̀ sí pé àyà máa ń di máìkì máa bẹ̀ sí kọrin.
Láti ìgbà yẹn, láti bí 20 ọdún sẹ́yìn tí ẹ ti dáwọ́ orin kíkọ dúró.
Àmì ẹ̀dá ẹ̀mí dá dúró mọ̀lẹ́bí dá dúró torí wàhálà.
Nítorí ìṣẹ̀lẹ̀ yẹn, ìgbà wo lẹ gbé, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ padà?
Láti má bẹ̀rẹ̀ padà yẹn.
Àkọ́kọ́, ṣé ìpèníjà tẹ rí yẹn ló jẹ́ kẹ́ ẹ dáwọ́ ẹ̀ dúró ni, àbí ohun ò lè kọrin mọ́ lẹ́yìn ìgbà yẹn ni?
Ìpèníjà tí mo rí yẹn ẹ kí n dáwọ́ ẹ̀ dúró.
Ó ṣẹ̀rù bà yín.
Ìyá náà tó tún jẹ́ pé tún yá lọ gbá ní kálá wo kankankankan láàrin a month, 2 months, tèmi tún ti wà, tèmi ti wà ókè, wọ́n tún mú ìyá náà, wọ́n tún dá àgúnlẹ̀, àtún sáré sáré sáré. Yàtọ̀ pé ẹgbẹ́ náà gbé nǹkan fún yàrá yà ní àkóró gómìnà kó kóró yàrá fi ẹ̀yà fara ẹ̀ lẹ́lẹ̀ pé èrò ọkàn kí ó kán kémi kú o, kọ́tà mi kémi kú kókó wo kó lè wá kúkú wà kúkú wà kúkú wà ó pè òun ju pé kọ́kùnrin wọn kọ́ pa mọ́ lójú pé yá ìlà yá ìlà yá ìlà bí a ṣe fara ẹ̀ lẹ́ bí a ṣe
Lọ ní tiwọn nìyẹn.
Kí bọ́lá bá fọ̀rọ̀ kẹ́ wọn ẹ̀rí mi wá ní àyà ń kọ́ ìyàwó àdìgbà wo ah nínú yẹlẹ́wẹ́dú gbèrò máa wo tí ẹ járe. Ṣàánú.
So ìbẹ̀rù yẹn ló jẹ́ kẹ́ ẹ gbé ìgbà orin sílẹ̀ nígbà yẹn.
Ẹgbẹ́ díẹ̀.
Ìgbà wo lẹ wá pick ẹ̀ wọ̀ padà?
Bí 5 years ago.
Tí gbajúgbajà olórin yẹn wá.
Tó wá tó lọ tán, the next ó sì classic àtàwọn máa ṣe báyìí ọ̀nà máa play o. Báwọn ṣe gbé bàtẹ́ ní kí ló ṣe ẹ wọ́n tó dé mórí kọ bàbá mọ̀ pé ó ti wá ń kí bẹ́ẹ̀kì fún ẹ kó tó pé ọmọ ọmọ náà ẹ̀yìn kọ̀ọ̀kan bàbá àròkàròkọ nífẹ̀ẹ́ káàsó sùn dáa báwọn náà mọ̀ pé àwọn ò lè lọ next pé ó sì gbọ́dọ̀ play o bá bẹ́ẹ̀ jẹ́ jíjí yẹn máa yá ni àṣà àfi organize irinṣẹ́ àṣà àṣẹṣe ó dẹ̀ dùn, ó dùn bí ẹ̀mẹ́ta la ṣe o. Àṣẹlẹ̀ kejì báyìí, òjò rọ̀, ó bẹ̀rẹ̀ láago 9 báyìí, mi ti ṣe 1 hour. Bàbá ti náwó fún mi, àyàn ti náwó fún mi báyìí, òjò yẹn dé ni, òjò yẹn rọ̀ pa di 4:30. Àwọn akọrin iṣẹ́ sínú ẹ̀yàn oníṣẹ́ máa ń ta àfikún bò àwọn onílù, wọn lùlù nínú ilé yẹn, wọn lùlù wọn bẹ̀, ó bẹ̀rẹ̀ sí kọrin di the next year tó tún máa tẹ̀lé. Ìrọ̀ ni a tún organize ẹ̀ náà, wọ́n bí kò ní ṣe é ṣe, ó tún ṣe é ṣe ìyẹn gan ní pápá bá rì.
Ṣé ẹ ti wá láwọn, ẹ ti láwọn onílù, ẹ ti láwọn àgbò tó ń gbèrin, ẹ ti láwọn band boys?
Mo nílù, but mo láwọn onílù tí bá pọ̀ sí lọ́kàn sí ẹ̀ máa pé àìgbọ́n irọ́ o kọ́ ti lérè tí wọ́n ti ní ṣọ̀nà mẹ́rin tí wọ́n bá play pé Àyìnlá irọ́ wọn mọ̀ pé tí bá kọrin pé kò síbi tí táwọn fẹ́ gbólùgbà kàkà bí wọ́n ní calm down pé ó ti mọ̀ pé àgbà orin lélẹ̀ wọ́n máa ń wá ṣáá ni pé irọ́ àwọn tó máa gbowó gidi lọ yíwọ́ máa play tán láni ẹ ọ̀hún ta irọ́ o, àwọn onígbà ṣeré yẹn o. Tí mo tẹ̀ ṣe láti ó ṣe eléyìí kí lè fi jó yìí o, ká ní pé ilé òjò ni ẹ̀yin kan tó máa ní pàmpámpá rẹ̀ gbé máa ní à mo pàdé owó tó ìwọ lọ́ka sí máa là mi mọ̀ pé lè star kan play o rẹ̀ mi play mi tiẹ̀ mọ̀ ń pa mi tiẹ̀ mọ̀ ń pa pé mi kan play ẹ̀gbọ́n ṣe ni anybody fọ́n mi fọ́n tèmi lọ ni èyí àtọkàn ti bí wọn ti parí ibẹ̀ yẹn. Àìrọ̀ ìránṣẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn pé ká fi ọdún tó lọ yẹn lẹ̀ pé lẹ́yìn sàgbọ́ Ọlọ́run kó ló máa gbẹ̀mí wa. Sẹ́ni bá ní à mo lè kọ́ ni wọ́n ní ẹ̀ mo lè kọ́ ni wọ́n ẹ̀yẹ ti kan ẹ̀kan gbanisẹ́lẹ̀ ẹ̀fì tó kù dà mí wọn lè ṣe ìrọ́ pọ̀ bẹ́ẹ̀ ládùúgbò wa.
Kó tó pa kúrò lórí ètò yìí, màá fẹ́ kẹ́ ẹ fi orin tó Tó dùn kan kẹ́ ẹ fi dá wa lára yá fún ó dùn mí tí ò sí lù ń tòsí, kẹ́ ẹ fi dá wa lára yá fún àwọn àbí ṣẹ̀kẹ̀rẹ̀ wà ní. Ah, ká bá mi ju ṣẹ̀kẹ̀rẹ̀ fún bàbá.
Àbá fẹ́ ṣe náà kò ní gbogbo bá àti ẹ̀lùlù náà, bàbá tó bá kọ ní ṣókí náà, ìwọ̀n bàbá tó bá kọ ní ṣókí náà, Ọlọ́run bá fi àṣẹ sí i lórí ṣókí lọ́bẹ̀ oge, ṣókí lọ́bẹ̀ oge.
Bóyá fún tọdún, àsìkò púpọ̀ ṣinṣin ọdún la wà, tàbí tó bá wá sí yín lọ́kàn, àbórin tẹ́ bá ìṣẹ̀ compose.
Tẹ́ bó ṣe wélédùn márìlú ṣọlá Àyìnlá o, bó ṣe sátúrámọ́nì ló ṣògo bàbá ká o, ìláyé Ọlọ́run o má padà lẹ́yìn mi o, mo lẹ́lómi o tó kọjá wà yìí dùn bọ́lá ọ̀rẹ́ rẹ̀ àná bí mo mọ́ mọ́ sáyébà sálà Àyìnlá o, Àyìnlá mi ká sí mo adé tó kúnlé ẹkú ọdún jọmọ dùkà December 25 láwáyé. Àyìnlá mi ká sí mo tó bá wà láyé àṣẹ mi tọmọtọmọ. Àyìnlá mi ká sí mo adé tó kúnlé, ìwọ ọlọ́wọ́ bá o àtẹ̀lé ní máa yẹ̀lú jẹ́ o, ìwọ ọlọ́wọ́ bá o àtẹ̀lé ní máa yẹ̀lú jẹ́ o, ìwọ ló mọ bó ti ṣe ń ṣe o lọ́dọ̀ ẹ̀rú ẹ̀ tó dá. Ìyá bá mi sọ mí kàṣímárì mi Àyìnlá o, ọba Ọlọ́run má padà lẹ́yìn mi o, ìláyé má padà lẹ́yìn mi o, ìláyé ọba tó láyé o, àṣẹ mímí lé gòdò ẹ̀jẹ̀ gbọ́ wálé ẹ̀. Mò ń fi yìí dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ máa jọ ẹ máa ṣàánú àwa náà. Ẹ bá ní promoter tó lè ṣàánú wa, wọn bá sì lè kọ́ tátàtà náà, ẹ̀yin náà bá gbìyànjú lọ́wọ́ lórí náà, ẹ̀ ní short, ẹ̀ ní show short.
Àmín.
Ẹ máa fún wa.
Fáǹfààní àwọn míì tí wọ́n lè fẹ́, bóyá tí wọ́n jẹ́ fans yín nígbà pípẹ́ tán ṣẹ̀ wá rántí, ṣe lè fi account number yín lẹ̀ káwọn èèyàn ó ẹni tó àwọn tó lọ́n bá fọwọ́ tọ́ lọ́kàn tàbí tó rí wọ́n bá wú tí wọ́n fẹ́ sọ nǹkan kan s'account fún yín. Ẹ lè pa account number yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá.
091 91.
Báńkì wo ni?
Opay ni.
Opay.
Bẹ́ẹ̀ sà.
Ó yá.
9126275874.
Òun náà ní nọ́mbà yín àbí?
Kazeem Àyìnlá Ọdúnjọ.
Nọ́mbà fẹ́ pè yín fún show.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìjọba fẹ́ pè mí show. Òǹkọ́ o.
Òǹkọ́. Ó yá, ẹ tún pe account number yẹn again.
9126275874.
Opay.
Opay ní account number mi. Kazeem Àyìnlá Ọdúnjọ jáde.
Kazeem Àyìnlá ló máa jáde ńbẹ̀, Opay.
Bùtá fẹ́ pè mí fún show pé àbá fẹ́ ní tì MTN ni mi ń lò. Torí àkáǹtì yẹn ó ti mo mọ tó ṣe kí ní ẹ̀tọ́ ní kò ṣe ṣe mọ́. Ìyẹn ni 07077134350.
Nọ́mbà Kazeem Àyìnlá Adékúnlé Òun nìyẹn.
Ọdúnjọ.
Ẹ ṣé gan-an ni. Lọ́wọ́ yìí iṣẹ́ ti ìyẹn ti dàtún gún, ọbẹ̀ ti dàtún sí, àbí bẹ́ẹ̀ kọ́ bàbá?
Bẹ́ẹ̀ni.
Àṣeéṣe.
Mísà mísà.
Kò ní jù bá ń lọ lórí ètò yìí fún tàkó yìí. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, tẹ̀ ń bá wa share fídíò wa. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni, èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá lálá ńlá lálá ńlá.
Times tèmi kò ì mọ Ọlọ́run, èṣù àwa ń wálé afẹ̀yàn mi jẹ, afún lórí fífọ́ o tàbí inú rírun, ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì, mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì, mo gbé Kúránì mi.
Mo já wa bíi ti tẹ̀lẹ̀, mo yẹ aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o, àfinàrà rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ ò kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé ò kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò àtòdì wa.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.